Gbogbo ojúlówó ọmọ Yorùbá àtàtà pátápátá nílé lóko, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé yín. Mo kí yín pé ẹ kú iṣẹ́ ìní. Ara lè àbí ò lè bí ara tiẹ̀ gbẹ́dọ̀ máa lé ní fún gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Ẹ máa rí àánú Ọlọ́run gbà. Níbo lẹ bá ṣe petition wa dé? Ṣé ẹ̀yin gbà gẹ́gẹ́ bí iṣẹ́? Ṣé ẹ̀yin fi ń ṣiṣẹ́ ṣe? Èèyàn mélòó lẹ sign lénìí? Èèyàn mélòó lẹ sọ fún lénìí? Ẹ mọ̀ pé iṣẹ́ gbogbo wa ni, ojúṣe gbogbo wa dẹ̀ ni, ojúṣe gbogbo wa ni o. Petition yẹn jẹ́ kan nínú àwọn tó máa ràn wá lọ́wọ́ láti bọ́ kò lóko ẹrú. La fi ní kíkẹ́ jẹ́ ká mú gẹ́gẹ́ bí iṣẹ́ ká ṣe é. Tán bá pè wá láláìníṣẹ́ lénìí, aláìníròònú, kẹ́ ẹ jẹ́ ká sọ fún wọn pé Ọlọ́run fẹ́ gba iṣẹ́ lọ́wọ́ wa, ó fẹ́ gbé ìyanu lé wa lọ́wọ́ ni. Èyí wọ́n ní ijọ́ tí alákàn ti ń ṣepo. Ẹ gbọ́, kí ni ìwúlò epo alákàn? Iṣẹ́ tá a ti ń ṣe bọ̀, tá a fi ń ṣe Fúlàní, tá a fi ń ṣe àwọn Haúsá, tá a fi ń ṣe àwọn ọba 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 ilẹ̀ Yorùbá, tá a fi ń ṣe àwọn pásítọ̀ ọ̀dọ̀, torí àwọn pásítọ̀ yẹn ló jẹ́ kí n jáde lénìí. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n ilé tó jà jù ní ẹ jẹ́ kí n kọ́kọ́ mú gbọ́ná. Kí la rí mú bọ̀ ń bẹ̀? Ìyà, òṣì, ẹkún, òṣè, ká lè ká má ba, ká ba kó má wúlò fún wa. Gbogbo ilé ta ti ń ṣe bọ̀ látẹ̀yìn wa, ká rí ògo wa lọ́ọ̀kan, ká má jẹ́ kọ́wọ́ wa ó tó. Ẹ̀ẹ̀mẹyẹ oore tó ti gbà lọ́wọ́ Yorùbá dànù, ẹ̀ẹ̀mọye oore tó ti lé mọ́ Yorùbá lára. So this petition, ṣé ìyá mi, mo ti pín ẹ̀. Petition ń ṣe kókó tí ó lànà fún ìran Yorùbá láti rí ògo rẹ̀ lò. Ó jẹ́ kan nínú ìgbésẹ̀ fún ìran Yorùbá láti ní ọjọ́ ọ̀la, torí ìgbé ayé tá à ń gbé lé ní ìgbé ayé tí ò lọ́jọ́ ọ̀la ni. Bí ẹni tó jáde nílé, tó wọṣọ tó dáa, tẹ́nibo ló ń lọ, tó ló ń kàn jáde ní òun ò mọbi tó ń lọ. Bẹ́ẹ̀ ìgbé ayé yẹn ní Yorùbá wà lọ́wọ́. Ìgbé ayé tí ò nírètí, ìgbé ayé tí ò ní àfojúsùn pé ìrìn tá à ń rìn yìí o, ibi báyìí ló máa yọrí sí, èrè báyìí la máa mú bọ̀. Ìgbé ayé yẹn ní Yorùbá ń gbé lọ́wọ́ lénìí. Ìgbé ayé ẹrú, ká ṣe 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 kí àwọ̀ mọ́ kájú ìlú. Ìgbé ayé ẹrú ni ká wà nínú ilẹ̀ tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin, ṣùgbọ́n kébi máa pa wá, ká máa ráhùn, kó rere kó jìnnà sí wa. Ìgbé ayé ẹrú ni. So this time around, a gbọ́dọ̀ dìde ká mú petition yẹn gẹ́gẹ́ bí ojúlówó iṣẹ́, pé iṣẹ́ tó yẹ kí èmi àti ìwọ ká ṣe. Ká mú petition yẹn gẹ́gẹ́ bí iṣẹ́ pé àìgbẹ́dọ̀ má ṣe wá ni, pé a dẹ̀ gbẹ́dọ̀ ṣe. Petition yẹn ó ṣe pàtàkì nínú ayé mi, nínú ayé yín, nínú ayé àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn. Èmi á máa sọ wípé àwọn bàbá wa jogún ogun, wàhálà, ìpọ́njú, àṣe ètò kánákatán kí mi ò tó wọlé, ogun tó jẹ́ ẹlẹ́dẹ̀ wá nìyẹn. Ṣé àwa náà tó fẹ́ hand over ilé àwọn ọmọ wa lọ́wọ́ ni? Tá a bá ti lè miss ẹ̀ this time around, another 100 years a tó máa jìyà yẹn lọ ni. Àjẹ́ wípé àwa náà tó jogún ogun lẹ̀ di àwọn ọmọ wa, àjogún ìpọ́njú lẹ̀ di àwọn ọmọ wa. So petition yẹ, ẹ má jẹ́ oṣù yẹn, ẹ má jẹ́ orí ẹ̀yìn. Ṣé ẹni tó mẹ̀mí fi like petition lè ju gbogbo petition tá a ti ń ṣe tẹ́lẹ̀ ni wípé o lè bá àwọn ènìyàn sign ẹ̀ wọlé tó bá ti ní data àwọn lọ́wọ́. So wá ẹ̀ tẹ́ bá ń jáde lọ, kẹ́ ẹ má jáde pẹ̀lú pen and paper, ẹ kọ orúkọ wọn lẹ̀. Tó bá ti dàṣálẹ́, nígbà tẹ́ bá rí pé ẹ ráyè díẹ̀, tẹ́ ẹ sinmi díẹ̀, ẹ bẹ̀rẹ̀. Àwa má lánàá, àwa sign ẹ̀ di bí aago 2:30 àná ni, a tún máa bẹ̀rẹ̀ lẹ́nìí. Mo sọ gbogbo àwọn association tá a mọ̀, kì í ṣe gbogbo àwọn onímọ́tò. Lọ́la, Ọlọ́run ó fún mi lórí ọ̀fẹ́, màá gba list àwọn onímọ́tò wa, máa dẹ̀ màá tún ṣò ẹ̀ fún yín. Kì í ṣe gbogbo àwọn onímọ́tò tẹ́ ń pè ní union ló faramọ́ bí ilẹ̀ Yorùbá ṣe rí lénìí.
Majority àwọn tó ń wa mọ́tò yẹn gangan gangan, wọn àjẹ́ kán jèrè iṣẹ́ wọn. Àwọn tó sọ pé bá mọ́ owó mi, owó mi dà, àwọn gangan ló ń jèrè. Wọ́n ń ṣiṣẹ́ bí erin, wọ́n ń jẹ̀jẹ̀ ìrírí. Kẹ́ lè mọ̀, ènìyàn kan sọ̀rọ̀ kan lánàá, ó ní bọ́n gbé ajá, ajá dog sí ipò ààrẹ l'Amẹ́ríkà, pé Amẹ́ríkà máa work, torí pé they have a good system tó kí àfọmọ wọn, tó kí àfáwọn tó ń gbé lọ́dọ̀ wọn, tó jẹ́ pé ètò ààbò wọn ó dájú. Táwa náà bá fẹ́ rí ayé gbé, ẹ jẹ́ á mú petition yẹn ní iṣẹ́. Kókùnrin wa kó sign ẹ̀, kọ́mọdé wa kó sign ẹ̀, kágbà wa kó sign ẹ̀. Ara ń tá a lè fi bọ́ lóko ẹrú nìyẹn. Ẹ wo election 2015, ẹ wo election 2018. Lọ́dọ̀ wa bíbá, wọ́n ní ẹni tó bá máa dìbò, ó bẹ̀rẹ̀ látòrí 18 years up. Ṣùgbọ́n ní North lọ́hùn-ún, a rí ọmọ ọdún 7, ọdún 6 tó mú voters card lọ́wọ́ lọ́wọ́, tó ń dìbò lọ bí wèrè. Ìjọ wo la fẹ́ ṣe yẹ̀dà? Òun lànà àwọn ọmọ Yorùbá tó yẹn pariwo "One nation, one Nigeria", táwọn fẹ́ kú sínú ìyà, tó fẹ́ kú sínú ẹrú, tí wọ́n fẹ́ dá ní ọwọ́ ara wọn, tó ti gbàgbọ́ wípé torí olóṣèlú kan, torí ọ̀jẹ̀lú kan lọ́lọ́run fi dá wọn náà fi wálé ayé, tí wọ́n ò gbàgbọ́ pé ó lérè ìdí tí àwọn gangan fi wálé ayé, pé èrè ìdí táwọn fi wálé ayé yẹ àwọn fẹ́ kó wá sí ìmúṣẹ. So petition yẹn ló máa lànà àbáyọ fún wa o. Ó wà lára nǹkan tá a máa lò. Mo ti sọ lánàá, kí Èkìtì kó máa sá eré 1 million petition láti sign, kí Oǹdó máa sign 1 million, ó di 2 million, kí Ọ̀ṣun máa sáré 1 million, ó dè ló, ó di 3 million, Ọ̀yọ́ 1 million, ó di 4 million, Ògùn 1 million, ó di 5 million, Lagos State ó di 6 million, Kwara ó di 7 million, Kogi ó di 8 million. Káwọn àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn ojúlówó ọmọlúàbí tó ń bẹ ní ìlú òyìnbó, l'Amẹ́ríkà ní, ní Canada ní, ní London ní, ní Germany ní, ní Italy ní, ní France ní, ní Spain ní, káàkiri gbogbo bó tẹ́wà dé South Africa, káwọn náà fọwọ́ mú 2 million tó kù, ká fún wọn ní 10 million, ká lè mọ̀ pé lóòótọ́ àti lódodo, we are ready to go, we are not part of Nigeria anymore. Tí petition yẹn bá wá dọ́wọ́ wọn, tẹ́ bá wá ń ṣe rough ńgbà yẹn lọ́hùn, tán bá gé wa jẹ, táwa náà bá gé wọn jẹ, kò lẹ́jọ́ nú, kò lẹ́jọ́ nú. Ọlọ́run yọ̀ǹda ilẹ̀ wa fún wa tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin, pé kébi má pa ìran Yorùbá, kí ìran Yorùbá má tàràkà, kí ìran Yorùbá má tọrọ jẹ, ká má tọrọ ìwòwò, ká má tọrọ owó. Ohun gbogbo tí ènìyàn fi ń jẹ́ ọlọ́rọ̀ láyé lọ́lọ́run bá wa fi pamọ́ sínú ilẹ̀ wa, sórí ilẹ̀ wa. Ṣùgbọ́n lónìí, ìdàkejì là ń rí. Àwa tá à ń gbé nínú ilẹ̀ tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin, àwa là ń jìyà. Àwọn ará bíbá ló ń kéré wa lọ. Ṣé ẹ rò pé wọ́n ṣàdédé yabò wá ni láti máa lé wa kó lóko? Wọ́n tún fẹ́ gbàgbára agriculture lọ́wọ́ wa ni. Nígbà tá a bá lórí ọ̀fẹ́ àti dáko mọ́, tá a bá lórí ọ̀fẹ́ àti ṣiṣẹ́ àgbẹ̀, àwọn ní ó mọ dictate ń ta ó jẹ fún wa. Ẹni bá dẹ̀ tí ń fún ènìyàn ló ń jẹ, òun lọ̀gá ènìyàn. Ó tó àkókò fún ìran Yorùbá. Gbogbo ẹ̀yin tí wọ́n sọ pé ẹ fógun o, àwa náà ò fógun, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ogun ti ń jà wá already. Ogun, mo sọ lánàá, èèyàn kan rẹ́rìn. Ogun tó ń ja ìran Yorùbá ju ti Russia àti Ukraine lọ, ó jù lọ o. Ẹ̀ẹ̀mejì àwọn ọmọ ológo Yorùbá tá a ti gbégbìn, ẹ̀ẹ̀mejì ọmọ ológo Yorùbá tí Nàìjíríà ti ṣe kíni, tó ti fi ṣètùtù. Enough is enough. Ohun tí Ọlọ́run fi pamọ́ sórí ilẹ̀ yìí, tá a ní ilẹ̀ wa ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ ọlọ́ràá, ohun tí Ọlọ́run fi pamọ́ sí orí ilẹ̀ yìí, ìrandíran wa ò lè jẹ́ tán. Ṣùgbọ́n lónìí, wọn ò jẹ́ kí ilẹ̀ wa wúlò fún wa, wọn ò jẹ́ kí a jèrè ilẹ̀ wa. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo la fẹ́ jèrè ilẹ̀ wa, àkókò rèé ká buwọ́lu petition yẹn, ká fi petition, ká fi lé wọn dànù, ká lè mọ̀ pé lóòótọ́ àti lódodo ìran Yorùbá ṣetán láti lọ. Ẹ já mú gẹ́gẹ́ bí iṣẹ́ o, iṣẹ́ wa ni o, iṣẹ́ gidi ni.
Iṣẹ́ ṣẹgbọ́n mi, iṣẹ́ ni iṣẹ́. Ìtẹ́jọ́ di mímọ̀ fún wa pé iṣẹ́ l'Amẹ́ríkà ṣe ká tó bọ́ lọ́wọ́ England. Iṣẹ́ náà làwa náà máa ṣe, iṣẹ́ gidi ká tó bọ́ nínú ìgbèkùn 1914, ká tó bọ́ nínú ìgbèkùn 1960 tí òmìnira wa domi ìnira mọ́ wa lára. Iṣẹ́ la máa ṣe. Petition yẹn já sign yẹn. Petition yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ ìtumọ̀ petition yẹn. Petition yẹn dúró gẹ́gẹ́ bíi pé we reject Nigeria totally. Petition yẹn dúró gẹ́gẹ́ bíi wípé we are no more part of Nigeria finally. Petition yẹn gẹ́gẹ́ lọ́nà àbáyọ. Ẹ jẹ́ á dìde o, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á dìde. Níbi tí ìwé ò ti wúlò, orílẹ̀-èdè tí ìwé ò ti wúlò mọ́, ó yẹ ká kúrò nínú ẹ̀. Orílẹ̀-èdè tí agriculture tí ò fi wúlò mọ́, ó yẹ ká kúrò nínú ẹ̀. Orílẹ̀-èdè tí àwọn olórí wa ń ná billions billions, ṣùgbọ́n tí wọ́n àdá lé iṣẹ́ lẹ̀, tá ń fa epo lórí ilẹ̀ bàbá tíá, tá ń kó lọ sí ọ̀hún, tá bá ti refinery ẹ̀ tán, wọ́n á tún tà lọ́wọ́n gógó fún wa, wọ́n á kó sápò, wọ́n á dẹ̀ pèsè iṣẹ́ fáwọn ọmọ títí wa. Ẹ mọ̀ pé ó yẹ ká sign petition yẹn pé akọ iṣẹ́ ni fún wa. Ṣe ló yẹ ká máa rìn lọ àárọ̀, ọ̀sán, alẹ́, ká ní kí ló ṣe wá, ká ní petition yẹn là ń wá kiri, petition yẹn là ń wá kiri. Kóníkálukú kó gba ìlú tó ti jáde wá, kẹ́ lọ máa ṣe evangelism òmìnira Yorùbá, kẹ́ lọ máa ṣe evangelism the petition pé ní Yorùbá fẹ́ kó nínú ìranù tá a wà yìí. Kò sí ìlú tẹ́ máa dé nílẹ̀ Yorùbá tí ò ní produce thousands yọyọ student tó ti jáde tí ò ríṣẹ́, tó wà jobless. Ẹ wá ní kámúrọ̀bà ọmọ pọ̀, ẹ wá ní kí yahoo yahoo ọmọ pọ̀, ẹ wá ní kí olóṣó ọmọ pọ̀. Ẹ méyì àwọn ọmọ tó ń ṣe single mother lẹ́nu ìgbà tí gbogbo ẹ̀ dàrú iná là ń gbọ́ single mother, single mother káàkiri. Ó tó àkókò fún ìran Yorùbá láti padà sínú ògo rẹ̀. Ó tó àkókò fún ìran Yorùbá láti gba ẹ̀tọ́ ẹ̀ padà. Ó tó àkókò fún ìran Yorùbá láti kọ́ wọn lẹ́nu ẹni lẹ́ni fi ń kọ́ méje. Bẹ́ẹ̀ ni wọ́n ní aláyé ni ò ní jẹ́ káyé òun ó bàjẹ́ o. Ọ̀tá ò sọ pé òun ò bá yé ènìyàn jẹ́, aláyé ni ò ní jẹ́ káyé òun ó bàjẹ́. Petition yẹn máa wúlò fún wa o. Wọ́n ń béèrè fún 5 million. Tí Yorùbá bá fẹ́ ṣe gẹ́gẹ́ bí ojúlówó ojúlówó ọmọ Yorùbá tòótọ́, tá a bá fẹ́ ṣe pé a fẹ́ wùwà ọmọlúàbí tòótọ́, tá a bá fẹ́ wùwà pé lóòótọ́ àti lódodo àwa ní ògo Áfíríkà, petition yẹn yẹ kó pé 10 million. Ká mọ̀ wípé lóòótọ́, ah, iná táwọn ará bíbà yìí ń dá mọ́ àwọn ará bíbà yìí nídìí, ó ti sú wọn lóòótọ́. Ìyà táwọn ará bíbà yìí ń jẹ lóòótọ́, ó ti sú wọn. Petition yẹn ṣe pàtàkì, ó ṣe kókó tí èmi àti ìwọ gbẹ́dọ̀ fi ṣiṣẹ́ ṣe. Petition yẹn ó ṣe pàtàkì, yóò jẹ́ kan nínú ara nǹkan tó máa ṣe kíni, tó máa lànà fún àwọn ọmọ wa ní ọjọ́ ọ̀la. Petition yẹn ṣe pàtàkì, ká dẹ̀ mú ní iṣẹ́ ṣe pé ìran Yorùbá fẹ́ bọ́, ká fi ṣiṣẹ́ ṣe wípé ìran Yorùbá fẹ́ gbẹ ẹ̀tọ́ ẹ̀ padà. Àbùkù ńlá ni fún ìran Yorùbá kí graduate máa gun ọ̀kadà kiri. Àbùkù ńlá ni fún ìran Yorùbá kí graduate lọ máa lọ síbi tó ti ń kọ́lé, kó lọ máa bá wọn ru pọ́npọ́n. Ṣèbí láyé àtijọ́, wọ́n ní ọmọ tí ò bá ti kàwé yóò ṣerú ẹgbẹ́. Kí ló ti wá ṣe lóde òní tọmọ tó kàwé tó wá ń ṣerú ẹgbẹ́? Kì í ṣe ìpinnu ẹlẹ́dàá fún wa lélẹ́yìí. Petition yẹn yóò fún wa lórí ọ̀fẹ́ láti padà sí ipò tọ́lọ́run dá wa sí. Àná adẹ̀gbẹ́dọ̀ padà sí ipò tọ́lọ́run dá wa sí, torí àdá wa ká wá ṣerú. Mo ní láyé àtijọ́, tẹ́ bá ti ní ọmọ kan tó graduate, ìdùnnú ni. Àwọn bàbá ìyá wa jókòó, bọ́n ṣe máa ṣọwọ́ lélẹ́yìí ẹgbọ́n, wọn á jókòó báwọn ni ìyá mi túkàtúkà, ọmọ mi ló ṣe graduate. Kí ló ṣe tó fi sọ bẹ́ẹ̀ pẹ́ tó fi sọ bẹ́ẹ̀? Inú wọn dùn ní pé ìyà jíjẹ ó dópin. Ṣùgbọ́n lóde òní, ọmọ kàwé tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyà.
Nígbà tọ́mọ kàwé tán ní ìpọ́njú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ agbára wa. Àwọn kan ní àwọn òyìnbó ní ọ̀wọ́ àgbà wá, à ń tanra wa jẹ ni o. Tá a bá ń dúró pé òyìnbó, òyìnbó, àwọn òyìnbó yẹn wà lára àwọn tó kó wa lẹ́rú. Ṣùgbọ́n àwọn òyìnbó yẹn mọ̀ pé àwọn tó ń pera wọn lólóṣèlú ilẹ̀ Yorùbá, ògbólógbò international armed robber ni wọ́n. Wọ́n mọ̀ náà, ṣé wọn ní wọn mọ̀ ni? Ẹ já padà lẹ́yìn wọn. Ọwọ́ ara ẹni lẹ́ni fi ń tú ara ẹni ṣe. Ẹ já padà kán mọ̀ wípé we mean business this time around. That petition is very, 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 very important. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pera wọn lólóṣèlú nílẹ̀ Yorùbá, ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ gan kò dùn mọ́ wọn nú. Wọ́n mọ̀ pé ẹrú ni gbogbo wa lóòótọ́. Ẹrú kan yàtọ̀ sí ẹrú ni pé àwọn sì ń rí sílẹ̀ méjì méjì, wọ́n ń bù sí wọn lápò kan lè shut up. Ẹrú ni gbogbo wa. Àwọn tó sọ wípé they are born to rule, wọn parọ́, wọn parọ́ rárá rárá rárá. Òdodo ọ̀rọ̀ ni. They are born to rule. Ṣé wọn rule wa ni? Gbàkà àwa ní ẹranko làwọn Fúlàní. Ẹ wọ́n ti dá wa lónà. Wọ́n ní táwọn bá jẹ́ ẹranko, àwa ní koríko tán ń jẹ. Ṣé kìí ṣàwa náà ń jẹ lóòótọ́? Nígbà tí wọ́n bá ní àwọn Fúlàní, àwọn Haúsá yìí, ẹranko ni wọ́n. Wọ́n disagree. Wọ́n dẹ̀ ti fún wa ní correct answer, ìdáhùn tó dára. Ìjọ tí mo gbọ́, mo sorí kodò, mo rò lọ síwájú, mo rò lọ sẹ́yìn pé answer tó dára náà fún wa. Àwa ń pè wọ́n lẹ́ranko, wọ́n gọ̀, wọ́n gọ̀, ẹranko ni wọ́n. Wọ́n dẹ̀ ti dá wa lóhùn pé lóòótọ́ àwọn gbà pé ẹranko ni wọ́n, ṣùgbọ́n koríko táwọn ń jẹ ni wá, àwa ní koríko tó ń jẹ. Ṣé kò wá tán? Ṣé kò yẹ kí iye wa ó ṣí ká sign petition yẹn? Kán ní kí ló ṣe yín kan tẹ́ ẹ múra sí kankankankan báyìí, kẹ́ ní pé nítorí pé ẹ fẹ́ bọ́ kò nínú ìyà, nínú òṣì ni. Yóò dára fún yín ò tẹ́ bá ṣe o. Ojúṣe gbogbo wa ni o, ojúṣe gbogbo wa ni. Ẹ ṣé gan, God bless you. Ní àná, mo rí nǹkan kan nínú social media, mo dá sí díẹ̀ torí ọ̀rọ̀ yẹn kàn mí lára, ó bà mí níbi tí ò dá. Àwọn pásítọ̀ tó ń ríran, tá ń ríran, tó jẹ́ pé ìran táwọn ń rí ni wípé tá a bá ṣe báyìí, tá a bá ṣe báyìí, Nàìjíríà máa dáa. Táwọn ò rí ìran pé èyí tí Ọlọ́run sọ rè wípé orílẹ̀-èdè òun ti fàya látọ̀run wá. Àwọn pásítọ̀ tí ò ríran wípé ọ̀nà àbáyọ kan ni wípé tí ilẹ̀ Yorùbá bá gba òmìnira, ayé gbogbo wa máa gba òmìnira. Ṣùgbọ́n àwọn pásítọ̀ yẹn ò rí. Ohun tó dẹ̀ fà tí majority of them ò fi rí ni wípé wọ́n ní ṣọ́ọ̀ṣì ní ilẹ̀ East, wọ́n ní nílẹ̀ Yorùbá, wọ́n ní nílẹ̀ Haúsá. Ìdámẹ́wàá wá lórígun bíbà yìí, ìdámẹ́wàá àtọrẹ á wá lórígun bíbà yìí, ìdámẹ́wàá àtọrẹ á wá lórígun bíbà yìí. Àwọn àjẹpọ̀ òun náà fi ń sọ̀rọ̀. Mo tún sọ èkéyàn, Ọlọ́run ò mọ̀ yín, inú yín ló pè yín. Majority of you condition Nàìjíríà nígbà tí ẹ rí pé Nàìjíríà ń dàrú tọ́tẹ́ yín náà kàwé tí ẹ ríṣẹ́ ṣe lẹ bá gbára yín sí Bible school. Mélòó nínú yín ló lè jáde síta tó ní mo fi ìpè mi búra pé tó bá di jẹ́ pé èmi ni mo pera mi, nǹkan báyìí, nǹkan báyìí kó ṣẹlẹ̀ sóhun àti ìdílé o? Mélòó nínú yín? Ọlọ́run ò pè yín, lẹ fi ń sọ kátikàti. Tọ́lọ́run bá pè yín, ẹ̀yin gan á ti rí pé orílẹ̀-èdè tá à ń pè ní Nàìjíríà yìí is not a product of God. Nígbà tán initiate Nàìjíríà, Ọlọ́run ò lọ́wọ́ sí. I repeat it. Tẹ́ bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run gidi ni, ẹ ti rí bẹ́ẹ̀ pé orílẹ̀-èdè tá a dúró sí, tá a dà wá papọ̀ mọ́ yìí, Ọlọ́run ò mọ̀ ń pa ẹ̀. Why are you deceiving yourself? Kí ló dé tẹ̀ fi ń ta àwọn ènìyàn? Torí tinú yín àbí? You want contact in Abuja? Pásítọ̀ tó ń lé contact kiri, kí ni Bíbélì sọ nípa àwọn ọmọ, àwọn àgùntàn tọ́lọ́run tó kó sẹ́yìn yín, tó kó lé yín lọ́wọ́? Àti rí pásítọ̀ rí tán ní kó máa gba salary, tó lóun ò gba salary. Èmi ò ní dárúkọ wọn. Àti rí pásítọ̀ rí tán bá dá ìdá mẹ́wàá, tán dá ọrẹ, tó jẹ́ pé àwọn ọmọ aláìníyàá tó ń lọ sí school náà ń fowó yẹ tọ́, àwọn àgbàlagbà opó, wọn á fún wọn lówó, àwọn tó kù díẹ̀ káàtó. Iṣẹ́ tí Kristi rán yín nìyẹn. Ẹ máa bọ́ àwọn àgùntàn mi. Ǹjẹ́ ẹ̀yin bọ́ àwọn àgùntàn bí?
Ẹ̀yin gangan la gbà lọ́wọ́ Mary, ẹ̀ ń gbà lọ́wọ́ àwọn àgùntàn ni. Irú ẹ̀yin pásọ̀ yẹn lè máa dé ṣọ́ọ̀ṣì pé ẹnikẹ́ni tí ò bá san ìdá mẹ́wàá rẹ̀, rírẹ́ la ó fi ré. Ọlọ́run yìí náwó, àwa ènìyàn là ń náwó. Ọlọ́run yìí ṣe kíni kì í náwó. All those fake fake pastor tẹ́ ń pera yín, tẹ́ sásábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n tọ́lọ́run ò mọ̀ yín, tó jẹ́ wípé èpò nìyín nínú àlìkámọ̀. Bíbélì tiẹ̀ wípé ó ní àwọn kan sí ọlá, àwọn kan sí ọlá. Ṣé ẹ̀yin lè pera yín ní ohun èlò sí ọlá bí? Níbo? Ohun èlò ìdíbàjẹ́ nìyí. Ẹ̀ ń fẹ́ lójoojúmọ́, àwọn àgùntàn ń jìyà, kò kàn yín. No one of you can preach about Yorùbá nation. So ẹ rí wípé ọ̀nà àbáyọ ni pé ká kúrò lọ́dọ̀ àwọn tó ń pa àwọn ọmọ wa bí ẹni pẹran, ká kúrò lọ́dọ̀ àwọn tó ń gba ẹ̀tọ́ wa lójoojúmọ́. Ẹ̀yin ò rí yẹ, because you want contract in Abuja. Gbogbo state government house lẹ́ ń yà kiri, ìyà dẹ̀ ń jẹ àwọn ọmọ ìjọ. Pastor can be able to buy a jet, latest car. A jet tán ló kéré jù náà bí i 40 million, 40 billion, 4 million billion. Àwọn oní 9 billion wà. Àrí pásítọ̀ tó nígbà koro, nígbà COVID-19 yẹ pé òun ra private jet méjì, òun ò gbàdúrà kí COVID-19 ó lọ. Àwọn kan, àwọn ọmọ ìjọ dẹ́gbà tó jẹ́ pé inú ìyà, wọ́n á jìyà láàárọ̀, ìyà yẹn náà máa bá sùn. Why are you deceive people? Enough is enough. You are not a man of God. Any pastor tó bá jẹ́ ọmọ Yorùbá, tí Yorùbá tó dàgbà, tí ò rí ìran rere pé ó yẹ kí Yorùbá bọ́ kúrò nínú ìgbèkùn, Ọlọ́run ò mọ̀ yín. Iná Ọlọ́run dẹ̀ máa jó gbogbo yín run. Ẹ̀yin gan mọ̀ pé Ọlọ́run ò mọ̀ yín, that you turn God to business. Social ìránṣẹ́, you turn it to a business. Táwọn ọmọ ìjọ máa lọ, "I cover you with blood of Jesus, I cover you with Holy Spirit." Ṣùgbọ́n tẹ́yìn bá ń lọ, ọlọ́pàá tẹ̀lé yín níwájú, àtẹ̀lé yín lẹ́yìn. Ẹ mọ di security yíra yín káàkiri. Be able to buy a latest car, mansion house lẹ́ ń gbé. Ọlọ́run máa dá yín lẹ́jọ́ o. Ìkan nínú yín ló jáde ní ó dá yunifásitì ilẹ̀ ló ní ẹ̀mí Ọlọ́run ní kó máa gba 816, 861 million, 61,000 naira per time. Per time. Tọmọ ṣọ́ọ̀ṣì ẹ̀ gangan, ọmọ ṣọ́ọ̀ṣì ẹ̀ tí ò bá jẹun kánú, tí ò bá rówó jí níbi iṣẹ́, kò lè lọ. Ẹ̀dẹ̀ ń fẹ́ pásítọ̀ máa kọjá lọ, máa gbọ́ áwọ̀ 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 áwọ̀. Kí ni ìyàtọ̀ láàrin ẹ̀yin àtọ̀jẹ̀lú? Kí ni ìyàtọ̀ láàrin ẹ̀yin àtàmúrọ̀bà tá à ń pariwo lé lórí pé o lè Fáyọ̀ṣe, o lè Fáyẹmí, o lè Tinubu, o lè? Kí ni ìyàtọ̀ láàrin yín? Ẹ fi ṣe Ọlọ́run rob àwọn ènìyàn. Ẹ wá rí ìran yẹ wípé the only way out for Yorùbá to have a peaceful life ni wípé ká ṣe ìpínyà, ká jáde kúrò nínú Nàìjíríà, káyé jírí ìyà mọ́. Ẹ̀yin ò rí yẹ, torí wípé gbogbo ibi tẹ́ ẹ ní branch sí, ẹ fẹ́ pàdánù ẹ̀, ṣùgbọ́n ó tẹ́ yín lọ́rùn kẹ́ máa pàdánù ọmọ ìjọ, torí pé abracadabra ó pọ̀ lọ́wọ́ yín. Ṣé I should prophesy? Make I prophesy. Somebody is Janet. Who is Matthew? Ọlọ́run ti kò ní, ó ti kò ní jókà. Ìtẹ́ tán yọ̀nà Yorùbá jẹ́ ó tó gẹ́. I still stand on it. Ẹ ní ìmọ̀lára ìyà tí àwọn ọmọ tó ń tẹ̀lé yín lẹ́yìn tó ń jẹ ẹ̀ ní lára rárá. Ohun tẹ́ wà áfítà lọ́wọ́ wọn ní ọrẹ àti ìdámẹ́wàá wọn. Ọrẹ àdúrà, àdúrà mi gbà, mi ò gbọ́ rí, kò sí nínú Bíbélì. All this fake pastor introduces àdúrà mi gbà, ọpẹ́ ọ̀sọ̀ọ̀sẹ̀, ọpẹ́ mojí láyọ̀. Why are you deceiving people? Mi ò dẹ̀ tún blame wọn, àwa dìde rìn tá à ń tẹ̀lé wọn lẹ́yìn náà ni. Alábàjọ tí Bíbélì wípé àwọn ènìyàn mi ń ṣègbé nítorí pé wọn ò ní ìmọ̀.
Mùsùlùmí wá sọ wípé ìmọ̀ ló làdínì, ọgbọ́n orí ògbé wọn, torí pé àwa a ní ìmọ̀, ìmọ̀ ní ìwà òtó. Wọ́n wá ń fọgbọ́n orí tú wa jẹ́ kiri. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn á kó n ta ti ṣe rí ni, n ta ti ṣe rí ni. Wọ́n á kó ìpè ojú ajá, wọ́n á lọ nǹkan kan mọ́, wọ́n mú fi létí ìró, wọ́n á máa rí iná òfégè sí yín. Ìyẹn náà máa sọ pé pásítọ̀ yẹn ń rí iná. Pásítọ̀ tàbí tó pera rẹ̀ ní ìṣiránṣẹ́ Ọlọ́run tí ò bá ti rí wípé the only way out, the only way out ní pé kí ìran Yorùbá ó lọ, fake pastor ni. Ẹ padà lẹ́yìn wọn. Tí pastor yìí ò bá ti sọ̀rọ̀ nípa Yorùbá nation, ẹ padà lẹ́yìn ẹ̀. Kò fẹ́ yín fúnre, owó ọwọ́ yín ló fẹ́ gbà. Wọ́n ń ṣe ní, wọ́n ń ṣe èèyàn Ọlọ́run, ènìyàn Lúsífẹ́rì ni wọ́n. Ọlọ́run ò mọ̀ wọ́n, kẹ́ lè padà lẹ́yìn wọn. So ìwọ tó fẹ́ attack mi dáadáa, tó ń sọ̀rọ̀ lánàá, I want you to kó repeat ẹ̀. Ìwọ náà lè lọ live, kó jẹ́ kájọ gbé sórí eré. Pé ṣé ìpele tí Yorùbá wà ló yẹ kí Yorùbá wà lọ́wọ́? We produce pastor more than Israel, more than Rome and all over the world. A lè ka ọmọ Yorùbá márùn-ún tó jẹ́ pastor, tó jẹ́ pé wọ́n ń ka àwọn ọmọ wọn, àwọn the one of the richest pastor all over the world. Company wo ló dálẹ̀? Ibo ló ti rí? Iṣẹ́ wo ló ń ṣe? Kí ni income tó ń, ibo ló ti rí income yẹn tó fi lè rate ẹ̀ pé the richest pastor all over the world, tí ọmọ Yorùbá márùn lè wà mẹ́? Ṣèbí owó olórí, owó aláta náà ni? Ṣebí ìdá mẹ́wàá àwọn ọmọ Yorùbá náà ni? Èmi ò ní ká má san ìdá mẹ́wàá, fine, ṣùgbọ́n tẹ́ bá Yorùbá ní pé tí awó bá kì fún ni, èèyàn máa ń kì fáwó padà ni. Owó tẹ́ ẹ̀ ń gbà lọ́wọ́ àwọn ènìyàn yẹn, wọ́n finú dídùn gbà á, wọ́n finú dídùn fún yín, ṣùgbọ́n ẹ ti fi ìran burúkú tó máa kó ìpayà bá ayé wọn, ẹ ti sọ fún wọn. Àjẹ́ ilé bàbá ẹni, orogún ilé ìyá ẹni. Mo ti sọ rí dáadáa, àwọn àjẹ́ gan ò fẹ́ mú ẹ̀jẹ̀ mọ́, oṣó gan ò fẹ́ mú ẹ̀jẹ̀, wọn nídìí ẹ̀jẹ̀ mọ́. Àwọn náà fẹ́ máa mu tíì tó kí, torí pé wọ́n ti mọ̀, especially nígbà tí COVID-19 wà níta yìí, tí éèdì ti dé ta, làwọn àjẹ́ ti ń yọwọ́ nínú mímú ẹ̀jẹ̀, torí àwọn náà ò fẹ́ kó àrùn. Wọ́n mú ẹ̀jẹ̀ mọ́. Ẹ má parọ́ mọ́ àwọn ìyá oníyàá. Ẹ padà nídìí ìdò, eré ọmọdé ni. Tọ́lọ́run bá mọ̀ yín, ẹ ti rí wípé ìṣekúpani lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá, ìtàjẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, ẹ ti rí pé inú Ọlọ́run ò dùn sí. Tẹ́ bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ lóòótọ́, tẹ́ bá jẹ́ pé rí pásítọ̀ níyín, tí ò bá jẹ́ pásítọ̀ ìlébi, olè, olójú kòkòrò, akótilétà, àrùngún, ìran Bábélì, Bẹ́líálì, ìran Bálákì, torí owó. Now ìkookò ti wá, ó gbé àgùntàn, ó gbé hánu. Now ìkookò wá, ó gbé àgùntàn, ó gbé hánu. Ṣebí a fi ń ṣọ́ olùṣọ́ àgùntàn ni, gẹ́gẹ́ bí David sì wí, ó ní nígbà tí Bẹ́líálì wá, ó ní mo dì í mú, mo sì fàyà. Ẹ̀yin ò ṣe takò wọn kẹ́nínú. Ẹ̀yin gan nígbà tẹ́ ti rí ìkókò gan ò tí ì gbọ́mọ, kò tí ì gbọ́mọ ìjọ. Ìpàkọ́ pásítọ̀ là ń wò lálálálálálálá, eré burúkú lẹ́sẹ̀ wèrè. Ẹ ti kó gbogbo àwọn ọmọ yín kò nú orílẹ̀-èdè Yorùbá, èyí tó wà ní South Africa, èyí tó wà ní London, èyí tó wà lamẹ́ríkà. Ẹ̀yin gan pàápàá, tẹ́ bá ti ṣe ìsìn ọjọ́ Sunday tán, níbi aago bíi 5, ẹ ti book ticket yín. Tó bá máa tó nǹkan bí aago 10, ẹ ti fò. Olè ní yín sà, olè, ọlọ́ṣà, ọlọ́ṣà ní yín. Heavenly Father ti mark orúkọ yín. Ẹ lè rí àánú gbà. Èyí tẹ́ ẹ jẹ, tẹ́ ẹ ń jẹ àwọn ọmọ Yorùbá tó. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní kì í ṣẹjọ́ wọn. Àwa tí etí wa ti di ní tán fi ìyà jẹ wá, ta tún sátẹ̀lé wọn lẹ́yìn. Ká wá gbé yẹ wò, ká gbé sórí tébù, kájọ wò ó.
Kí ni ìyàtọ̀ láàrin àwọn fake pastor àtàwọn ọ̀jẹ̀lú? Kí ni ìyàtọ̀? Ọ̀ṣínbàjò is a pastor. Kí ni ìyàtọ̀ láàrin Ọ̀ṣínbàjò àti Tinubu? Kí ni ìyàtọ̀? Ẹja dára wa lóhùn. Kí ni ìyàtọ̀ láàrin pásítọ̀ tó ń kówó ìjọ, tó fi ń kọ́lé, tó fi ń ra mọ́tò, tó fi ń rán ọmọ títí ẹ̀ nílùú òyìnbó, tẹ́ni tó àwọn tó san ìdá mẹ́wàá tọ́mọ wọn ò lórí ọ̀fẹ́ àti sanwó secondary school? Kí ni ìyàtọ̀? Wọ́n mọ̀ majority àwọn pásítọ̀ wèrè, olè olè, that people will gather together and be celebrate them, tọ́lọ́run ò dẹ̀ mọ̀ wọ́n, tó jẹ́ pé olè ni wọ́n. Tí wọ́n bá ti rí contract gbà lábújá, lẹ́ máa rí wọn tá máa organize rally. Olè ni wọ́n, tọ́lọ́run dẹ̀ ti mark orúkọ wọn. Ọlọ́run ti ṣe kíni? Ó ti mark orúkọ wọn. Ẹ wá wo àwọn churches tó wà káàkiri ilẹ̀ Yorùbá ní ọjọ́ sẹ́ mo lọ́jọ́ ẹ̀já gbàgbé ọjọ́ Sunday, ní àárín ọ̀sẹ̀, started for today is Tuesday, yes, títí tí ó fi máa dé Friday. Ẹ wá máa wọnú ṣọ́ọ̀ṣì yẹ, ẹ wá rí àwọn ènìyàn tó máa wà ń bẹ̀. Ká ní kí gbogbo àwọn ènìyàn yẹn máa sign petition yẹn, Yorùbá máa lọ. Ṣùgbọ́n àwọn pásítọ̀ ló sọ pé don't go, torí pé wọ́n ti mọ̀ wípé tí Yorùbá bá dá dúró, ayé fàmílétè tuntun jẹyẹ ò ní ṣẹlẹ̀. Ìyìn lórí ọ̀fẹ́ àti lamẹ́ríkà rí, ìyìn lọ sí London, ìrìn àjò mi ò tí kọjá ilẹ̀ Yorùbá wa yìí. Ṣùgbọ́n àwọn tó lọ sọ̀rọ̀ sọ fún wa pé àwọn arúgbó ló máa ń lọ ṣọ́ọ̀ṣì. Ṣé ẹni tó ti ṣiṣẹ́ lọ látàárọ̀, tó ti ṣiṣẹ́ lọ, tó ṣiṣẹ́ bíi méjì bíi mẹ́ta papọ̀ ní pásítọ̀ kan máa ráyè tá máa sọ àkàrà barabara kabarokoro rárárárárárá, àkàrà òṣù, àkàrà Ìbàdàn, àkàrà gbogbo rárárárá, nonsense. Ṣùgbọ́n nítorí pé àwa náà ti ra níyè àti ra níyè, he give them opportunity la bólóṣèlú ṣe gbá wa sọ́tún, làwọn fake pastor gbá wa sósì, làwọn àáfàá wèrè ń gbá wa. Onímọ̀ fi sọ fún àwọn èèyàn, let us forget about the religion, both babaláwo, ìyà kan ló jọ jẹ wá. Let us fight for our freedom. Let us fight for our freedom. Bíbélì wípé ẹ̀yin yóò mú òtítọ́, òtítọ́ yóò ṣe kíni? Yóò sọ yín di òmìnira. Àwọn pásítọ̀ ilé wọn mú òtítọ́ o, business náà fi ń ṣe. They are after our money. Kì í ṣe salvation wa, kì í ṣe salvation wa rárá. Tó bá jẹ́ salvation wa ni, ọ̀rọ̀ Yorùbá Nation máa kán wa lára ju àwa lọ. Pé èrò mo ní, mo dọ́dọ̀ pásítọ̀ kan ní ìjẹta, ṣé ìjẹta ni, ó dẹ̀ ń bá wa sọ̀rọ̀, ó fẹ́ lè máa ké ló, ó fẹ́ lè máa ké pé bàbá Èkìtì, bàbá Èkìtì, tó bá tu tára bá tu àwọn ọmọ ìjọ, ara máa tu òun náà. Tára pé ènìyàn gbàdúrà títí tó dàbí pàdúrà ò gbà. Mo wá ní bàbá, torí pé ilẹ̀ Yorùbá ń ṣàìsàn ni, kí n tó tẹ̀lé wo ilẹ̀ Yorùbá sọ̀nà ni pé ká kọ́kọ́ pínyà kúrò lọ́dọ̀ àwọn tí ìbínú Ọlọ́run ń bẹ lórí wọn, àwọn tó ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Wọ́n ti fún ilẹ̀ wa ní ohun tí ilẹ̀ wa yìí jẹ mọ́. Ṣèbí pásítọ̀ nìyẹn, ṣèbí pásítọ̀ nìyẹn, ó ń ṣiṣẹ́ ìjọba, ó lóun meye àwọn tó ń ná lórí àwọn ọmọ ìjọ. Àwọn pásítọ̀ kan wà tó bá ṣe service tán kìíní, àwọn ò wọn àhámà lé ọwọ́ ọrẹ ọrẹ. Ṣèbí pásítọ̀ kan ló ní òun fẹ́ èèyàn kan tó máa fún un ní ₦1 million. Ẹ̀ẹ̀mẹyẹ wọ́n, ẹ̀ẹ̀mẹyẹ millions of naira tó jáde ní ọjọ́. Why are we deceiving ourselves? Ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí. Tẹ́ bá lórí ọ̀fẹ́, share ẹ̀. A gbọ́dọ̀ padà lẹ́yìn àwọn fake pastor yìí. Kì í ṣe ẹ̀yìn àwọn olóṣèlú nìkan láti máa padà. All those fake pastor, a gbọ́dọ̀ padà lẹ́yìn wọn. A gbọ́dọ̀ padà lọ́dọ̀ fake àáfà, imam, wòlíì, fake ababaláwo àtòníṣẹ̀ṣe, torí àtàwọn category kan làwọn àti olóòjẹ̀lú ọ̀jẹ̀lú náà wà ní ilẹ̀ Yorùbá. Ẹ̀mí wa ò ṣe pàtàkì lójú wọn rárá. Tọ́lọ́run gan dẹ̀ mọ̀, tọ́lọ́run ti padà lẹ́yìn wọn. Ẹ̀yin abiyamọ, ẹ̀yin ìyá wa, ọ̀rọ̀ náà kàn yín.
Ẹ̀yin ìyá wa, gbogbo abiyamọ tó fẹ́ jèrè ọmọ, ọ̀rọ̀ náà kàn yín. Bẹ́ẹ̀ bá dé mọ́ṣáláṣí, ẹ̀yin lẹ pọ̀ jù ń bẹ̀. Bẹ́ẹ̀ bá dé wáàsí tọ̀hún, bẹ́ẹ̀ bá dé wáàsí tìhín, bẹ́ẹ̀ bá dé wáàsí ibi tó jẹ́ pé ẹ̀kẹ́ èbú ni, ẹ̀yin lẹ ń pọ̀ jù ń bẹ̀. Tẹ́ bá dé ṣọ́ọ̀ṣì tó jẹ́ pé wọ́n á ti gbá yín lágbá wọlẹ̀, ẹ mú owó àdúrà mi gbà wá. Wọ́n wá ní tẹ́ bá ti ń bọ̀ lọ́la, ẹ kó píkṣọ̀ àwọn ọmọ yín dání. Bẹ́ẹ̀ bá bímọ mẹ́fẹ̀ẹ̀fà, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa kó dání lélẹ́yìí. Wọ́n á tún máa táyà sí yín pé 5,000, 5,000, 5,000, 5,000, 5,000 lórí píkṣọ̀ kọ̀ọ̀kan. Ẹ̀ gba káàdì kẹ́ tó rí pásítọ̀. Nígbà tí Bíbélì rí pé ọ̀fẹ́ la fún yín, ọ̀fẹ́ ni kẹ́ ẹ fún àwọn ènìyàn. Ẹ̀yin abiyamọ yìí, ẹ̀yin lẹ pọ̀ jù ń bẹ̀. Tabadẹ̀ délé babaláwo náà, ẹ̀yin náà ni, ẹ̀yin la máa bá ń bẹ̀. Tábí ibi tábà ti rókùnrin 10, a ti rí obìnrin 50 tí ò bá ní jù bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ pé ọ̀rọ̀ ọmọ lẹ̀ ń ṣe káàkiri kẹ́ ẹ̀ bá lè ráyé gbé. Ohun kan tí ò ní ná yín ní wàhálà, ohun kan tí ò ní ná yín ní ìdààmú, òun náà ní kí Yorùbá gba òmìnira. Ṣé rí tí Yorùbá bá ti gba òmìnira yẹ, tí ilẹ̀ wa sinmi ogun jíjà, gbàyẹlẹ máa mọ̀ pé oúnjẹ ọmọ ló dùn jù. Oúnjẹ ọmọ dàbí oníṣòwò tó ń ṣòwò ni, tó pa ojú owó, tó wá pa èrè ẹ̀, tí èrè ẹ̀ wá pọ̀ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ló ń jẹ ọmọ ṣe rí. Tẹ̀yìn ẹ̀yin tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́, tẹ́ tó wá rí ọmọ ọmọ yín, tọmọ yín, ọmọ ọmọ yín tún ṣe rere lójú yín, ẹ jèrè ọjà nìyẹn. Ṣùgbọ́n tá a bá ń ba lọ báyìí, àtojúlówó àtèrè àti rí kankan jẹ́ bẹ́ẹ̀ máa le. Tọmọ yín ò bá jalè lónìí, àti ṣe rere á le. Bẹ́ẹ̀ dẹ̀ rí, ìran Yorùbá máa ń kọrin yẹ pé kí ni ó fò lè ṣe láyé tí mo wá, kí ni ó fò lè ṣe láyé tí mo wá. Nígbà tí Yorùbá sì ní tìjú ni o. Kí ni ó fò lè ṣe láyé tí mo wá, kí ni ó fò lè ṣe láyé tí mo wá. Nígbà tí Yorùbá sì ń jẹ́ Yorùbá. Kí ni ó fò lè ṣe láyé tí mo wá, kí ni ó fò lè ṣe láyé tí mo wá. Nígbà tí Yorùbá, tí eku sì ń ké bí eku, tẹyẹ ń ké bí ẹyẹ, tọ́mọ ènìyàn fọ̀hún bí ọmọ ènìyàn. Ayé tí mo wá, kàkà kí n jalè, máa kúkú dẹrú. Kí ni ó fò lè ṣe láyé tí mo wá. Àwọn tó ń pè wá pé wá, wọ́n wá gbé, ẹ má fò lè lọ ẹgbẹ́ tí a ní, ẹ má fò lè lọ ẹgbẹ́ tí a ní, ẹgbẹ́ tí a ní, kàkà kó jalè, kàkà kó jalè, kàkúkú dẹrú. Kí a nígbà táwọn bàbá yẹn sì ṣe fáàrí, gbajúmọ̀ ní ìran Yorùbá, torí pé ọrọ̀ pọ̀, ògo pọ̀, ìgbádùn pọ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀ làwọn Fúlàní àtàwùsá ti gbà lọ́wọ́ wa. Àwọn ọdẹ ló fà á, àwọn olè, àwọn ọmọ akótilétà tí ń fọwọ́ sí júwèlé bàbá ẹ̀. So ẹ̀yin abiyamọ, ẹ wo ṣe ètò ẹ̀ṣẹ̀ làálàá lórí ọmọ tó gẹ́. Pásítọ̀ ò lè fún yín ní òmìnira. Ṣe gbọ́ mi? Deliverance tó ń ṣe fún yín yẹn, wọ́n fi ń gba yín ni. Nothing, nothing can come out of it. Ẹ wá wo iye yí àtẹ tí ń ṣe deliverance bọ̀, kí lẹ mú bọ̀? Torí pé orí ilẹ̀ tẹ́ ẹ̀ ń gbé, tẹ́ ẹ ti ń rìn lójoojúmọ́, ó wà nínú ìdè. Gẹ́gẹ́ bí mo ti sọ nínú ìwé Genesis yẹn, ṣé ìwé Ọba Kejì ni? Àwọn ìlú yẹn gbéra wọn lọ tọ̀ wòlíì yẹn lọ. Ọba Kejì, yes. Olúwa mi, ìtẹ̀dó ìlú yìí dára. Lójijì ilẹ̀ wa ṣá, omi korò. Ṣe rí nígbà tí ilẹ̀ ti ṣá tómi korò, gbogbo àwọn tó wà lórí ilẹ̀ náà, wọ́n wọnú ìdè, wọ́n wọnú wàhálà, wọ́n wọnú rọ́jú jẹ rọ́jú mu, wọ́n wọnú náà kan tán kí mi ò tó wọlé. Ṣùgbọ́n nígbà tí wòlíì ṣe èdè, wọ́n padà sínú ògo wọn. Wòlíì mélòó ló dìde lénìí tẹ́ẹ̀rí tó dìde tó pè ìsọjí pé ẹja péjọpọ̀ níbi báyìí ní Liberty Stadium, gbogbo ọmọ Yorùbá, eléyìí ó sọ̀rọ̀ religion, ẹja péjọpọ̀ ní Liberty Stadium, ẹja péjọpọ̀ ní Olúyẹmí Káyọ̀dé Stadium l'Adó Èkìtì, ẹja péjọpọ̀ ní Ọba Adésídà l'Ákúrẹ́, ẹja péjọpọ̀ ní Kútọ̀, MKO Abiola Stadium lógùn, ẹja péjọpọ̀ ní Bọ́lá Ìgè Hall lọ́ṣun, ẹja péjọpọ̀ Ní Tafawa Balewa Square lẹ́kọ̀ọ́, ká gbóhùn àdúrà sókè, ká ké pe Ọlọ́run pé a fẹ́ bọ́ nínú ogun Nàìjíríà, kọ́lọ́run kó gba òmìnira wa fún wa. You won't see them, torí pé wọ́n wà lára àwọn tó ń fìyà jẹ yín, wọ́n wà lára àwọn tó ń kó iná bo ìran Yorùbá lára. Ẹ̀ẹ̀mẹ́yẹ ẹ̀ẹ̀mẹ́yẹ àwọn ọlọ́jẹ̀ ọ̀jẹ̀lú ọ̀jẹ̀lú tá à ń ké pè tí lójoojúmọ́ tó wà ní Redeem, ẹ̀ẹ̀mẹ́yẹ wọn tó wà ní Mountain of Fire, ẹ̀ẹ̀mẹ́yẹ wọn tó wà ní Deeper Life, ẹ̀ẹ̀mẹ́yẹ wọn tó wà ní CAC, ní Kérúbù, ní Sẹ̀lẹ̀, the Apostle, Four Square, Assembly of God àtàwọn ìjọ aládàáni kan mẹ́yẹn, Christ Assembly, Christ Embassy, tó jẹ́ pé armed robber ayé wọn àtọ̀run ni wọ́n. Ó rọ̀ wọ́n lọ́rùn láti gbé 5 million wá fún pásítọ̀, ìdá mẹ́wàá. Ó rọ̀ wọ́n lọ́rùn Látàrí Assembly, ó rọ̀ wọ́n lọ́rùn láti gbé 10 million wá bá pásítọ̀. Èèyàn kan dẹ̀ wà tí ò rí ₦10 jẹun. Armed robber ní gbogbo wọn. Ẹ̀yin ìyá yẹn, padà lẹ́yìn wọn. Ṣé dáwọn tó ń fìyà jẹ wá, àwa là ń ró wọn lágbára tán fi ń ní orí ọ̀fẹ́ àti máa fìyà jẹ wá àti máa pọ́n wá lójú. Tá a bá padà lẹ́yìn wọn, tá a focus gbogbo attention wa lérí Yorùbá Nation, pé Yorùbá a fẹ́ bọ́, ó tó àkókò láti wọnú ògo wa lọ, ó tó àkókò fún ìran Yorùbá láti rí ògo àmútọ̀run rẹ̀ rò. Ẹ rí i pé iná dilẹ̀ lẹ́yìn àsoṣù jẹ wọn. Ọmọ Yorùbá, ìfèyí kọ́gbọ́n, ẹja jìjì òdodo. Òmìnira yìí ṣe pàtàkì o. Ọlọ́run ti ṣe ohun tó lè ṣe, Ẹlẹ́dàá ti ṣe ohun tó lè ṣe, Olódùmarè ti ṣe ohun tó lè ṣe, ló fi fún wa ní ilẹ̀ tó dára. Ní ìjọ tọ́lọ́run bá ti fọ̀tá ẹni wọn ni Yorùbá gbàgbọ́ pé kò lè pani mọ́, ṣùgbọ́n irú ẹni bẹ́ẹ̀ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ kí ọ̀tá kó má bàa pa. Yóò dára fún yín, kò ní bàjẹ́ fún yín. Òmìnira wa ṣe pàtàkì o. Ojúṣe èmi àti ẹ̀yin ni, tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ rí ọjọ́ ọ̀la gbé. Some people ṣì wà láyé outside Nigeria tí wọ́n gbàgbọ́ nínú òmìnira Yorùbá. Ẹ rántí pé ilé làbọ̀ sí mi oko. Torísun ènìyàn bá ti bàjẹ́, onítọ̀hún ò lè lè bá láéláé. Ká padà sínú ògo wa, ká padà sí orísun wa. Those pastors, they don't have anything to offer us. Wọ́n ń gbà lọ́wọ́ yín ni. Ọ̀pọ̀lọpọ̀ ìyá lọ́jà ló ti lọ lẹ́ni pẹ̀lú oòrùn tó ń ràn lọ́wọ́lọ́wọ́ yìí. Orí ẹ̀ lóòrùn yẹn ti máa bẹ̀rẹ̀, orí ẹ̀ lóòrùn yẹn máa parí sí. Gbà ẹni pásọ̀ máa béèrè owó àdúrà mi gbà, owó orí pẹpẹ. Tó bá tún lọ, tó bá tún fún pásọ̀ lówó recharge card, á tún máa ìyá alágbájá. Lẹ́yìn ìgbà tó téèyàn bá ní bíi 3,000 lọ́wọ́, tí pásọ̀ ti gba bíi 2,200 níbẹ̀, á kó ₦800 lọ́lé, ọmọdé wàlé tó máa jẹun. Ẹ̀ wá ní kẹ́ má lè ẹ rí pé àwa fúnra wa là ń dógun jara wa. Àwọn tó ń fìyà jẹ wá, mélòó ni wọ́n? Ọ̀rẹ́ mi kan sọ pé ó ní, "Bàbá Èkìtì, àwọn tó ń fìyà jẹ wá ṣé wọ́n nílẹ̀ Yorùbá, ṣé pé wọ́n pé 1,000 ṣá?" Ó ní àwa fúnra wa là ń fìyà jẹra. Mo ní lọ́nà wo? Ṣe báwa là ń tì wọ́n lẹ́yìn? Tó lóṣèlú bá jáde, tó bá wẹ̀yìn wò, tí ò bá rí wa, ó pàdánù. Tí pásítọ̀ bá pè pé tó bá wà nínú ṣọ́ọ̀ṣì tí ẹgbọ́n náà, ẹ jẹ́ ń bi yín léèrè, níbo lẹ ti ké pe Ọlọ́run tó lọ́run ò gbọ́? Ẹ ké pè mí, èmi yóò sì dá yín lóhùn, èmi yóò fo ìjìnlẹ̀ alágbára tẹ́yìn ò mọ̀ mọ̀ yín lọ́lọ́run wí. Ó ní ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa là ó gbàlà. Ọlọ́run sọ pé bíbá ẹnikẹ́ni ti pé pè mí. Bàbá Àpọ́sítọ̀ Ayọ̀ Babalọ́lá tó gborí òkè lọ, kò fẹ́ kẹ́nikẹ́ni ó dìhun lọ́wọ́ nínú àdúrà. Kristi Olùgbàlà tó gorí òkè lọ, wọn ò fẹ́ kẹ́nikẹ́ni ó dí wọn lọ́wọ́ nínú àdúrà. Kì í ṣe pé ó dìgbà tó bá dórí òkè báyìí kádùá yìí tó gbà, ó dìgbà tó bá dórí òkè báyìí kádùá yìí tó gbà. Kẹ́pẹ́ Ọlọ́run rẹ nínú kọ́nà yàrá ẹ̀, kẹ́ wá ṣe fọ́dún ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, tọ́lọ́run ò bá ní ṣe ìyanu nínú ayé yín. Àwa là ń tì wọ́n lẹ́yìn o. Gbogbo àwọn tó fi ìyà jẹ wá lórílẹ̀‐èdè Yorùbá, àwa là ń ró wọn lágbára. Ó dẹ̀ tó àkókò láti padà. Wọ́n ń bayé tàwọn ọmọ wa jẹ́, wọ́n ń bayé wa jẹ́, wọ́n fi ń tú àwọn ọmọ títí wọ́n ṣe. Irú wọn là ń pè ní òjálé onílé fi bó títí ẹ̀ mọ́lẹ̀. Ó tó àkókò fèmí àti ẹ̀yin láti fi òpin síṣẹ́ wọn nínú ayé wa. Yorùbá Nation now, kò gbọ́dọ̀ dọ́là o. Ẹ jáde, ẹ bá wa sign petition yẹn.
Ẹ jáde, ẹ gborúkọ àwọn ènìyàn, ẹ jáde, ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ pé ọ̀nà àbáyọ ni. Ẹ jáde kẹ́yìn náà jẹ́ ajínrere òmìnira Yorùbá. Ẹ kéde yìnyín rere yẹ. Ṣe rẹni tó jáde síta tó kéde ìyìn rere ọ̀nà àbáyọ fún ọmọlàkejì ẹ̀ kó má bàa wọnú ìgbèkùn lọ, kí irú ẹni bẹ́ẹ̀ bá lè rí ayé gbé, irú wọn ló ní èrè púpọ̀ níwájú Ọlọ́run. Irú wọn ló ní èrè púpọ̀ jù. That is why mo fi ń jí láràárọ̀ gbàdúrà fún àwọn tó di program yìí dání, tán náwó, tán nára. Wọn ò ní ná kàtà kí mi ò tó wọlé, àṣírí wọn ò ní tú. Ọlọ́run tó gbé òmìnira yìí dìde, Ọlọ́run yóò dẹ̀ máa bùkún wọn. Wọ́n gbàgbọ́ bí wọn ò gbàgbọ́, lẹ̀kùn àánú Olódùmarè á máa ṣí fún wọn ni. Orere tó ti lé látọdún tó ti pẹ́, Ọlọ́run á máa fi ìrọ̀rùn ṣe fún wọn ni, torí pé wọ́n dìde, wọ́n rí pé ìran ilẹ̀ Yorùbá wà nínú ìgbèkùn, a wà nínú ìdè. Wọ́n làkàkà láti kí ìran Yorùbá kúrò. Lákòótán, ará mi, Yorùbá is not part of Nigeria. Wọ́n ti ń sọ ní kọ́nà, wọ́n ti sọ́kàn wá lójú pé they are the owner of Nigeria, tí ò dẹ̀ sí àríyànjiyàn bẹ́ẹ̀ pé lóòótọ́ àti lódodo ẹ̀yin lẹ ní. Ẹ̀ sì já wa ó padà sí orísun wa. Olórin yẹn ní pé kò síbi tó dàbí ilé lẹ́yẹ ń ké, kò síbi tó dàbí àti ibi tá a gbé bí mi. A bí mi nílẹ̀ Yorùbá, mo dàgbà síbẹ̀, wọ́n kọ́ mi lẹ́kọ̀ọ́ níbẹ̀, ó yé mi. Ẹ gbọ́, kí ni àwa tá a dà papọ̀, kí la fi jọra wa? Ṣé mọ̀ pé program ìjínigbé yìí, nígbà tó bẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn, à ń wò pé ọ̀dọ̀ wọn lọ́nà ti jìyàn gbé. Ṣé mọ̀ pé àwọn ọmọ wa ti gbà lọ́wọ́ wọn sí, torí pé a ti darú lúpọ̀ mọ́ ṣàpà. Ohun tí ìran Yorùbá yìí ṣe tẹ́lẹ̀ àti ń ṣe, mi ò fi bà wọn kan jẹ́. Ẹ̀yà kan tó bá dé hòtẹ́ẹ̀lì àwọn aláṣẹ́wó ńgbà kan, àwọn ló máa bá ń bẹ̀ tó ti mọ̀ wọ́n pé iṣẹ́ wọn ni. Lóde òní, ọmọ Yorùbá ti ń ṣaṣẹ́wó. Ọmọ Yorùbá ló modernize ọ̀tọ́ sọ́dẹ̀ olóṣò, olóṣò first class o. Ọmọ Yorùbá ló modernize ẹ̀, torí pé a ti kó rúlú pọ̀ mọ́ ṣàpà. Ẹja padà sínú ògo wa, ẹja padà sínú ìjọmọlúàbí wa. Ìran Yorùbá ló ní ìtìjú, ìran Yorùbá ló ní respect, ìran Yorùbá ló ní ẹwà èdè, ẹwà èdè tá a fi ń pọ́n nílé. Ìran Yorùbá ló tún ní ẹwà èdè tá a fi ń kanni lábùkù, ẹwà èdè tá a fi ń bá ní wí, ẹwà èdè tá a fi ń pọ́n nílé, tá a fi ń yẹ ní sí. Ẹja padà sórísun wa. Yorùbá Nation, ẹja jọ ṣiṣẹ́, ojúṣe gbogbo wa ní, torí èní wa kọ́, torí ọ̀la wa ni. Ọ̀la ènìyàn ló dẹ̀ ṣe pàtàkì jù, torí ìgbà kan bọ̀ èyí tí mò ń ṣe tí mo lè ṣe mọ́. Àrà 1999, Tinubu ń tọ́ sókè, ó ń fò làlàlàlà. Ṣèbí Tinubu ló ti ń gbọ̀n lọ́wọ́ yìí, tó ti ń tọ̀ sára kiri, tó ti ń yàgbẹ́ kiri sára yìí, ó ti ń lọ díẹ̀díẹ̀ nìyẹn. Ìgbà kan náà ń bọ̀ táwa náà ò ní lè ṣe mọ́. Ṣùgbọ́n tá a bá ti gba òmìnira wa, ọmọ ẹni ní daṣọ àṣírí boni, ọmọ ẹni ní daṣọ ìwà boni. Ká má bàa jayé àwọn ọmọ títí wa mọ́lú lónìí. Ẹja gbègbèsè tí àwọn ọmọ wa yóò fi rí ayé gbé. Yóò dára fún yín. Yorùbá Nation ni o. Òmìnira wa ṣe kókó, ó ṣe pàtàkì, ojúṣe wa ni.